Àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ẹ̀yin gbogbo olólùfẹ́ Ojútólé TV. Èmi ọmọ yín náà ni àbúrò yín Adéjọkẹ́ Òrèǹtẹ̀, tẹ́ mọ̀ sí Yèyé Oge, Yèyé Àṣà. A tún wà pẹ̀lú bàbá wa lẹ́ni, bàbá wa, bàbá àlùbáríkà, bàbá wa Olùdànù tí wọ́n wà ní Ìgbódú. Òdú ni bàbá, wọn kì í ṣàìmọ̀ fún olóko. Gbọ́dọ̀ tẹ bá dẹ̀ ti gbọ́ lẹ́nu bàbá mi pé kí ni ẹ má yiri ẹ̀ o, débẹ̀ confirm náà ni. Bàbá, ẹ bá mi kí àwọn ọ̀rẹ́
Ó ṣe Yèyé Oge, ọpọlọ yín ò ní jọba.
Àmín.
Aláàánú á wá yín rí lórí aláṣẹ wa Ojútólé, ọ̀rẹ́ bàbá ẹ̀, ìmùlẹ̀ bàbá ẹ̀, àkọ́bí bàbá ẹ̀, àbẹ́gbọ́n bàbá ẹ̀, olórúkọ tó pọ̀ nínú ẹbí, ó máa tùbà, ó máa tùṣẹ́.
Àmín. Àmín. Òun náà bàbá lè ní nǹkan tí a máa gbéyẹ̀wò lórí ètò tèmi, òun ni ọ̀rọ̀ ìdí òṣèlú náà la tún máa ní à ń lọ náà ẹ̀, torí pé ọmọ Yorùbá ni gbogbo wa. Ṣùgbọ́n a ti sọ́rí ẹ̀ a ti fẹnu pẹ́rí, ṣùgbọ́n àìmọ̀nà ẹ̀ tán lórí awuyewuye ti ọ̀rọ̀ òṣèlú ìyẹn ìdìbò tí ó máa wáyé yẹn nínú oṣù táwa yìí náà ni ó àti mọ̀ bóyá máa sùn. Ṣùgbọ́n bá ṣe bàbá wa Ọbásanjọ́, wọ́n níṣe ló ń fún Obi, Peter Obi ní full support, ìyẹn tí àwọn Yorùbá ń pè ní àtìlẹ́yìn ńlá, àti pé kọ́ tí wọ́n ti lẹ́yìn àtìlẹ́yìn ńlá, wọ́n tún buwọ́ lùwé, wọ́n jẹ́ kó yé pé àwọn fọwọ́ àwọn tì lẹ́yìn. Àwọn kẹ̀dẹ̀rẹ́ ààrẹ àná ni wọ́n tó lè mú ààrẹ àná wọ́n fúnyàn ní àtìlẹ́yìn ńlá bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún jẹ́ ọmọ Yorùbá, wọn ò tún wá fún ọmọ Yorùbá ẹgbẹ́ wọn ní àtìlẹ́yìn. Ó wá jẹ́ pé ọmọ Yíbò ẹ̀ lọ fún látìlẹ́yìn. Ṣé wọ́n ṣe àwọn Yorùbá wò pé ṣé bàbá yìí ń tà wá ni àbí bàbá yìí ń rà wá? Láfi wá wò pé ọ̀rọ̀ yìí ti wá ti gbé gbé gbé. Bàbá yẹn wá, bàbá àlùbáríkà, bí àgbà, bí onímọ̀ràn, báwo lẹ ṣe rí?
Ọ̀ṣẹ́ sórí Yèyé Oge, ṣe bí bàbá Ọbásanjọ́, ṣe bí ará Ẹ̀gbá làwọn l'Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Òbí ará Ọmọ Ìgbò làwọn nílẹ̀ Ìgbò.
Ìgbò. Nílẹ̀ Yíbò.
Ṣe rí bàbá yẹn náà, ó máa ní nǹkan tó rí. Kí ni mo wí?
Bàbá Ọbásanjọ́ yẹn àbí?
Ah, ó máa ní tó rí. Ọlọ́run gbọ́ nǹkan tí mò ń sọ yìí, mi ò fi ń sọ ní sọ àbòsí, mi ì sì sọ ń sọ pé mò ń bínú ẹnìkan, mi ì sì sọ ń sọ pé mo fẹ́ràn ẹnìkan. Ṣé ẹ rí, wọ́n ní olè ò ní jàgbà. Kí ni mo wí?
Olè oníjàgbá.
Wọ́n mọ̀ sí lójú fìrí.
Má ṣe.
Ṣùgbọ́n kọ́rọ̀ wà ńlẹ̀ kéèyàn má sọ síta, ìwà máa jẹ́ kọ́rọ̀ kéèyàn máa rò pé kí ni ń ṣẹlẹ̀. Ah, ṣe bá gbàlagbà ni? Àti pé àgbàlagbà ni, a ní nǹkan tó rí, a sì ní nǹkan tó rò lọ́kàn. Báwo lèèyàn ó ṣe fìlú rẹ̀ lẹ̀ tí ó wàá bọ́ sílùú onílùú? Wọ́n lọ́mọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá filẹ̀kẹ̀ síbẹ̀ di ọmọ ẹlòmíràn. Ó ní nítorí tá a bá pe àgbà yóò ní nítorí, tá a bá bí àgbàlagbà á ní tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n òṣèlú dẹ̀rọ̀ ni. Kí ni mo wí?
Òṣèlú dẹ̀rọ̀.
Ah! Lọ́mọdé arógun òṣèlú mọ́. Àwa bóṣèlú ayé dẹmọ dẹmọ mọ wà bó rínú mi sọ̀rọ̀ wọ̀ mi, dẹmọ mọ wà bó rọ́wọ́ mi bó rínú mi, dẹmọ mo wà láyé dẹmọ. Àwa bá òṣèlú pẹ̀lú ògùn. Kí ni oní mo wí?
Pẹ̀lú ògùn.
Tí wọ́n á máa sunlé níṣẹ́. Ìmọ̀ràn tèmi ó fún kálukú ó ní pé kí kálukú kọ́mọ rẹ̀ ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ òṣèlú ó dàbí ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kí ni ẹni mo wí?
Ọ̀rọ̀ òṣèlú dàbí ọ̀rọ̀ ẹ̀sìn.
Bàbá lè máa ṣe mùsùlùmí, kọ́mọ máa ṣe Kìrìsìtẹ́nì, kíyàwó máa ṣe ẹlẹ́sìn kan àbáláyé.
Ntọ́lọ́run bá ní kálukú ó ṣe ni ó ṣe. Kí ló ní mo wí?
Tọ́lọ́run bá ní kálukú ó ṣe.
Ọ̀rọ̀ òṣèlú dàbí ọ̀rọ̀ ẹ̀sìn ní. Tọ́lọ́run bá ní kálukú ó ṣe ni ó ṣe. Ntọ́lọ́run ní bàbá yìí ó ṣe ní ṣeun. Kí ni mo wí?
Tọ́lọ́run ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe.
Ní ó ṣeun. Ẹni tí ó dúró ti Tinubu, Ọlọ́run yàn án tì. Ẹni tí ó dúró ti Àtíkù, Ọlọ́run ó yàn án tì. Ẹni tí ó dúró ti Òbí, Ọlọ́run ó yàn án tì.
Peter Obi.
Ọlọ́run kọ́ ló yàn yàn tì yàn. Sọ̀rọ̀ ọ̀rọ̀ òṣèlú ń lò ń rí un, ẹgbìnrin ọ̀tẹ̀ ni. Bá a ṣe ń pàkan nìkan máa ń wọlé. Ṣùgbọ́n tèmi ó sọ fáwọn ọmọ, àwọn ọmọ ọ̀dọ́ òní, òun ni wọ́n ti rí báyìí o. Ńgbà tí àwọn àgbà Yorùbá ti ń dúró tàgbà Yíbò, káwọn ọmọ, àwọn ọmọ ìní ni káwọn wá ronú wọn dáadáa. Wọ́n mọ̀ kí Yorùbá wá ronú, káwọn ìwé wọ́n má tara wọn lọ́pọ̀. Kí ni mo wí?
Kí Yorùbá ronú, káwọn èwe má tara wọn lọ́pọ̀.
Àwọn àgbà ni wọ́n tara wọn.
Káwọn èwe má wá tara wọn lọ́pọ̀.
Láti ọmọ 20 ọdún ọdún lọ, káwọn wá mọ́ tara, ká mọ́ jà tara wa lọ́pọ̀ mọ́, káwa wá dúró ti Yorùbá, káwa wá dúró, àbí sáwọn oko lọlẹ̀ Yíbò ni. Yóò ní pé kí kálukú ọmọ sunlé, kí kálukú ọmọ hùwà jàgídíjàgan, ara ń kàn àwọn èèyàn. Téèyàn bá lóun ó gbé gbígbóná wá, yóò bá wa gbígbóná. Àwọn àgbà Yorùbá ń bẹ ń kálẹ̀ o, ọmọ náà ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣe mọ̀ pé ọmọ tí ń hùwàkiwà kò mọ ipò tọ́lọ́run ó fi òun sí lọ́la. Ọmọ tí ń ṣe tọ́ọ̀jì lénìí kò mọ̀ òun náà ò dúkọ́, òun náà kàwé, bóyá òun náà di pírẹ́sidẹ́ǹtì lọ́la. Torúkọ èèyàn bá ti bàjẹ́, ìbàjẹ́ ọjọ́ kan kò tán lógún ọdún. Kí ni mo wí?
Ìbàjẹ́ ọjọ́ kan tán.
Kò tán lógún ọdún. Àwọn èwe yìí ni wọ́n ronú, wọ́n ronú, wọ́n ronú, wọ́n ronú. Wọ́n mọ̀ dájá wọ́n fi ń sọ́lé. Kí ló ní mo wí?
Wọ́n má dájá tó fi ń ṣọ́.
Àwọn èwe yìí ni wọ́n mọ̀ dájá tí wọ́n fi ń sọ́lé, wọ́n mọ̀ jẹ́ kí wọ́n fà wọ́n sọ́lé, káwọn náà dúró dúró pé àwọn ò dúró ti bàbá wọn, àwọn wà lẹ́yìn bàbá wọn. Ńgbà àgbà Yorùbá bá wá lọlẹ̀ Ìgbò, sọ́mọ Yorùbá náà wà tó lọlẹ̀ Ìgbò ni. Tó lè possible bẹ́ẹ̀?
Rárá.
Ó ní tí bàbá rí, ṣùgbọ́n káwọn ọmọ mọ̀ rí irú nǹkan bẹ́ẹ̀.
Tí bàbá rí.
Káwọn ọmọ mọ̀ rí irú tí bàbá rí. Àwọn èwe ìwòyí káwọn ó ronú. Ní ìfi sọ́ọ̀sọ̀ pé kí wọ́n dúró pé kí ní o, ní ìgbowó lọ́wọ́ ẹnìkan o, ní ìmẹ́nìkan o. Ṣùgbọ́n ẹni tó ṣèjọba ológun, ẹni tó ṣèjọba alágbádá, ẹni tó jẹ́ pé òun náà ṣe nínú òṣèlú, ẹni yìí ni bàbá náà o. Torí pé àìmọ̀kan mọ̀kan èèyàn lèèyàn fi bú àgbàlagbà. Kí ni oní mo wí?
Pé àìmọ̀kan mọ̀kan èèyàn.
Àìmọ̀kan bóyá ní bí àgbà ni. Ọ̀dà tọmọdé bá ṣàgbà, ọmọdé náà ni ó bí àgbà. Bágbà bá ṣe ọmọdé, Bọ́kọ bá ṣe ìyàwó, Bíyàwó bá tó ṣe ìyàwó ọkọ,
Ọmọdé náà ló tún máa bí àgbà. Ìyàwó náà ló máa bí ọkọ. Ìyàwó náà ló tún máa bí ọkọ.
Ìyàwó ọmọ wa ní báwo láyé tó ń ṣe rí bẹ́ẹ̀ mú nítorí ayé ọmọ rẹ ni. Bàbá Ọbásanjọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n bá wa pẹ́, wọn ò ní ṣìṣe ọ̀rọ̀ tó bá ń bí wọn nú, wọ́n jèbùrẹ́. Àwọn náà la fọkàn tẹ̀ Yorùbá àtàwọn àgbààgbà yòókù. Ẹ jẹ́ á kọ́mọ tìjí, ẹ jẹ́ ká dúró tira wa. Àní rógun ẹjọ́, àní rógun ọ̀rọ̀, Ọlọ́run ní já rógun ọ̀tẹ̀, àní rógun wàhálà mọ́. Ó dọjọ́ mẹ́jọ.
Allahumma àmín. Òun náà lẹ ti gbọ́ yẹn, wọ́n ní kí ọlọ́gbọ́n kó yé ní ìtàn ti sọ yìí. Wá wẹ̀bi dànù, wá wá ṣe sọ́rọ̀ ayé tiẹ̀, wá mọ bí ìgbésí ayé ẹ̀ ṣe rí. Òṣèlú wá sílẹ̀ bàbá wẹ̀bi dànù tó wà ní Gbódú kíbi tí wọ́n bá ti ń bọ̀, tó bá ti ń bọ̀, make sure kó dé Ìkòròdú Garage. Kó má tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, kó bọ́lẹ̀ ní Ìgbódú Junction, kó béèrè bàbá àlùbáríkà. Tó pe nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ó dàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tẹ super thanks, Kẹ́ máa like, kẹ́ máa share, ẹ máa tẹ̀lé Ojútólé TV.
Owó pé.
Ó dàbọ̀. Ìyẹn ti mọ̀ pé ọdún tí ń lọ díẹ̀díẹ̀ báyìí, wá wẹ̀bi dànù wá sọ́dọ̀ bàbá àlùbáríkà, bàbá wẹ̀bi dànù tán wà ní Gbódú. Kíbi tó bá ti ń bọ̀, make sure pé o dé Ìkòròdú Garage, kò wọ́n mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀rù, bọ́lẹ̀ ní Gbódú Junction, kó o béèrè. Tàbí kó pe nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ó dàbọ̀, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.